Káàsán ẹ̀yin ènìyàn mi. Ṣàlàáfíà ni gbogbo yín wà níbi tẹ́ ti ń gbọ́ mi nílé, lóko, lájò, lẹ́yìn odi? Mo lérò pé dáadáa ni gbogbo wa wà lénìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ ká lè pàdé lórí ètò yìí ní ọjọ́ ti òní. A ní kí yín ní èdè Gẹ̀ẹ́sì lónìí torí mo lérò pé ó yẹ kí a ti máa gbọ́ Yorùbá díẹ̀díẹ̀ náà. Lénìí, a máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, ẹ̀kọ́ ọ̀rọ̀ orúkọ. Okay, the English now. Today we'll be continuing in our learning with the nouns. You know, last week we started on nouns and we were looking at names. So we would be looking at a few more names of animals this week now. Ní ọ̀sẹ̀ yìí, a tún máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ orúkọ àwọn ẹranko. A tún máa wo àwọn ẹranko, nǹkan tí wọ́n ń pè wọ́n ní èdè Yorùbá. Ẹ máa bá mi ká lọ. Ẹranko tí a kọ́kọ́ máa wò lénìí ni ìgbín. That's a snail. Snail is called ìgbín in Yoruba. The second one is ram. A ram is called àgbò in Yoruba. Àgbò. The third one is a cow. Cow is called màlúù in Yoruba. Màlúù. The next one is a lamb. A lamb is called ọ̀dọ́ àgùntàn. So the next one we'll be looking at is pigeon. Pigeon is called ẹyẹlé in Yoruba. The next one is horse. A horse is ẹṣin in Yoruba, ẹṣin. The next one is a deer. A deer is called àgbọ̀nrín in Yoruba. The next one is donkey. A donkey is called kẹ́tẹ́kẹ́tẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ in Yoruba. The next one is an owl. An owl is called òwìwí. Òwìwí. The next is scorpion. Scorpion. Scorpion is called àkéekèe. Àkéekèe in Yoruba. The next one is a pig. Pig is called ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ onídọ̀tí. I think I mentioned that in the last lesson actually. And the next one is a lizard. Lizard is called aláǹgbá. Lizard is called aláǹgbá. I know we don't have it here. Well, I don't know if we don't have it here in Ireland. I don't know what other countries they have it, but it's common in Africa. It's usually not a Z like that. Aláǹgbá. And then the next one is a spider. Spider that we usually find in the house is called aláǹtakùn. Aláǹtakùn. That's the okùn is the web. You know, it usually makes cobwebs. Aláǹtakùn. And then the last one we would be looking at today is called a wall gecko. That's not usually found in houses here as well, but we have it back home in Africa. Wall gecko, or you call it a gecko lizard. A gecko lizard is called ọmọ onílé. Ọmọ onílé is usually found in the house, on the walls. Ọmọ onílé. All right, so that will be all for this week. Next week, we will be continuing in our nouns, more animals. You know, it's very good for us to know what things are called in Yoruba so we can relate when we go to Africa or when you are asked or something. All right, so ẹ ṣé, kò ní jù báyìí lọ lórí ètò yìí, ẹ̀yin èèyàn mi. Tó bá tún di ọ̀sẹ̀ 2 tó ń bọ̀, lágbára Ọlọ́run, a tún máa tẹ̀síwájú lórí ẹ̀kọ́ ọ̀rọ̀ orúkọ wa. A tún máa wo àwọn ẹranko bí a ṣe ń pè wọ́n ní èdè Yorùbá. A máa ṣe díẹ̀díẹ̀ kí ó bàa lè máa yé wa yékéyéké. Ṣùgbọ́n báyìí la ṣe rí lénìí, ó dìgbà.
Àníṣe ó ṣe o Jésù, a ó máa yìn ọ́.